Ó yẹ sikẹ́.
Tó ní ìgbékalẹ̀.
Ó ní làákà ìtọ́kọ̀.
Tó ní làákàyè.
Ọlọ́run fún lẹ́bùn.
Kí làwọn nǹkan gan tí wọ́n rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ gan? Ẹ jẹ́ ká pe Emperor Yomi Màtẹ́ tí gbogbo wa mọ̀ sí Ifá Hallelujah láti wá rí sọ̀kan tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá rọwọ́.
Àtẹwọ́ yẹn kéré fún ní nǹkan tó ní.
I am overwhelmed. I am dumbfounded. Distinguished ladies and gentlemen, I don't even know where to start. Ah.
Lónìí Àlàmísì ló kó gbogbo olùjọ yìí. Ah, ọlágbára pọ̀ o. Ifá oníráǹkì tó pọ̀ o. Ibà Gani Adams ló jókòó yìí. Ee, tàbí kọjá wájú ilé ọba tí ò ní kí ibà ibà mọ́bàjá wọn ò lówó ẹ̀ bọ̀. Gani ń kọjá lọ. Ee, àwọn ọ̀tẹ́ ń pòyì, wọ́n pòyì títí, wọ́n pòyì yìí, kànga kànga ò ṣeé kó sí. Ifá nìṣó.
Ẹ káàsán, àbí kí n bí ẹ kúrò lẹ́ o. Inú mi dùn, mi ò mọ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n á bẹ̀rẹ̀ níbì kan náà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá àti màmá tí a pè tẹ́ ẹ jẹ́ wa. If I want to start mentioning name, ah, màá fẹ́ ṣẹ̀yìn, ṣùgbọ́n kò sí bí mo ṣe fẹ́ ṣe tí mi ò ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá àti màmá. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa. Ó yẹ kí àìtẹ́bù wa tóbi kó fẹ̀ jù báyìí lọ, ṣùgbọ́n bóyá kí n sọ pé fear of unknown àbí I don't know. Èmi ò mọ̀ pé mo léèyàn, mi ò dẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé ìyàtọ̀ wà nínú kéèyàn léèyàn àti kéèyàn ní èèyàn. Mi ò mọ̀ pé mo léèyàn, mo tún wá ní èèyàn. Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ kábíyèsí aláyélúwà, Ọba Ọláníyì Ọ̀yátóyè Títílóyè Olúfáyọ̀ kejì, the Olóró of Oro Kingdom. Ẹ bá ń ṣe kábíyèsí o. Wọ́n sì ń bá mi sọ̀rọ̀ kò ì ju few minutes ago wípé àwọn wà l'Àbújá ní airport, àwọn ń bọ̀ bí pẹ̀lú kábíyèsí Olùsèsè ìjà ní Kwara State, wípé wọ́n shift àwọn ní delay ní airport. Wọ́n ṣe fídíò mo rí báyìí pé táwọn bá ti land sẹ́kọ̀ọ́ báyìí, ibi làwọn bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí aláyélúwà, Ọba Ọlásùnkànmí Àdìsá Tìjání Gbádéwọ̀lú Orílóyè, the Aláwòwò of Àwòwò Òwu Kingdom. Ẹ bá ń ṣe kábíyèsí o. Kábíyèsí, wọ́n tún send text message sí mi, wọ́n sọ little challenge tí ó fà á táwọn òfin lè sí bí. Wọ́n lè ní àwọn gbọ́dọ̀ gbé àwọn olóyè àwọn àti baálẹ̀ kí wọ́n wá ṣojú àwọn. I am so so proud of it and I appreciate it. Ẹ wá wò mí bí mo ṣe rí yìí, kí n wá gbé odindi Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá dìde. Ẹ bá ń ṣe lóògùn ọ̀fẹ́ o. Ẹ bá ń ṣe lóògùn ọ̀fẹ́ o. Ẹ ṣe lóògùn ọ̀fẹ́ o. Ìbà Gani Abiodun Ige Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, lóògùn ọ̀fẹ́ bàbá. Bàbá àjẹgbó, àjẹtọ́, àjẹfọwọ́páwó, àjẹfèrègì jóbi. Ẹ ti fọmọdé joyè, ẹ fi àgbà lónìí. Bàmí kábíyèsí onímọ̀bà of Mọ̀bà Akẹ́rán, bàbí ojú mi kì í sá o. Ẹ bá ń ṣe kábíyèsí o. Àkàmẹ́lọ́dì sí òsì. Ǹjẹ́ kí ni níyàwó kí àdé díẹ̀? Ẹ jẹ́ wá bẹ́ẹ̀ bí kí ṣe kí mo fẹ́ tó ní hierarchy, ṣùgbọ́n kó kàn ṣe ń wá sí mi lọ́kàn ni. Ẹ jẹ́ ń kí bàbá wa, Ààrẹ Ẹnjìníà Olúwọlé Táíwò, aláṣẹ Summit Hotel Lẹ́gbẹ́dá, onílé iṣẹ́ yamuyamu, ẹ̀gbọ́n Ọláyínká Joel Ayéfẹ́lẹ́. Yorùbá mi tọ́jú Olúwọlé mi Táíwò, aláṣẹ Summit Hotel, bá kó wọn jọ òlè gbó.
Ọkọ Olúbùnmi, ọkọ Fèjì bèbí, ẹ ṣeun. Bámi ìrè ọmọ alálùbọ́sà, ojú òní tí yín sà. God bless you, sir. Mo kí bàbá wa, the chairman himself, aláṣẹ Ocean Blue this, Ocean Blue that, Ocean Blue here, Ocean Blue there, Chief Ayọ̀délé Àìná kì í ti gbé bàbá ọmọ àgbódèrè nílé ìṣẹ́rí iwájú ọlọ́kọ̀ mi so ẹ̀kúlé ọlọ́kọ̀ mi ṣèdìgbà ẹ̀dẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ mi tàn yẹbẹyẹbẹ lójú mi ọmọ káfọ́pá wà káfàjẹ wà wọ́n ní ẹjẹ́ àdọ́gbanù káàkiri kámọ́gèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́rí mọ́lé ọmọ irinwó ọ̀pá ẹgbẹ̀rún àjẹ. Despite your very very tight schedule, you still dey fit to come and honour me as poor as I am. Bàbá, ojú òní tí yín sàn. Ẹrù kan bẹ tí wọn kì í gbé ká lábí ọmọ mọ́lé, òkú ọmọ ni wọn ní fòkú ọmọ sèyí lọ. Honourable gbólówó tán, ẹ wá ṣojú ara yín, ẹ tún wá ṣojú Honourable Aromoshood Abiodun Ama tí wọ́n ṣojú agbègbè ibi tèmi ń gbé ní Kòròdú nílé ìgbìmọ̀ aṣòfin, Lagos State House of Assembly. You are my friend, you are my brother. Àwọn ní DG Honourable Ama, àwọn tó ní former chief of staff sí local government chairman gbogbo báyìí. Honourable Olówó tán, chief of staff, ojú òní tí ń sà. God bless you. Ẹ jẹ́ wọ́n dúpẹ́ lọ́wọ́ bàbá wa Kakatin, ààrẹ Balógun Máyégún gbogbo ìlú Ìbàdàn, Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, Ìbàdàn májàmájà tẹ́ kára wájú lẹ́rù, ọmọ agbọ́ sásámásá, ọmọ agbọ́ yàyàmáyà, bàbá Alhaji Chief Lawal Yusuf Ọlátúnjí. Bàbá, ojú òní tì yín sà o. God bless you, sir. Mo kí akọ́gun gbogbo mọ̀bà, mo kí yín sà. Ṣe rí ẹni tó jòkó yìí? Number one, kò yẹ kí wọ́n wá síbí lẹ́yìn torí pé ẹni tó jẹ́ five and six wọn, ó yẹ kán jọ wá ni. He lost his mom, so and he said, "Ah, Ifá ẹ jẹ́ bẹ́ẹ̀ o, wọ́n á wá," and I'm so happy. Èmi àti wọn àtijọ́ traveller lọ sí Europe, àti tó bí ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin. Ọjọ́ kan la lọ sí Europe tó fẹ́ intimidate mi, tí wọ́n ra ọkọ̀ bíi márùn-ún àbí mẹ́fà. Mo ní ẹ̀sà, ṣé mo sìn wá ní èmi náà rà kan. Ọ̀yọ́ wọn láàfin òjò pàṣẹ kẹrẹmádẹ, ọmọ Àtìbà gbélégbégbé gbégboro òòṣà ilé lẹ́ẹ̀ máa gbé ní àbíjù ọba òwò adé níbi tẹ́ ẹ bá ti sọ. Olú ọmọ Yorùbá land ní mẹ́sẹ̀ wà wọn, aláṣẹ Hasbro Properties, developer tó mòye, Alhaji Chief Ààrẹ Bọ́lájí Hasan Hasbro Sashuo, èèyàn màláìka nìyẹn o, ìná kí wọ́n ní ultimate. God bless you. Yeah, ṣe é ráwọn bàbá wa yìí bó ṣe fold arm yẹn sà, bàbá nǹkan lójú òkú yẹn o, but so cool and calm. Abe mi ṣì léyà, ẹ ò sì ní ṣì léyà lágbára Ọlọ́run. Ọkọ màmá ọlọ́jọ́ bíi last week, 50 years birthday, Engineer Kúnlé Olúòkun pẹ̀lú àwọn Sanwó-Olú ni wọ́n jọ ń jẹun pọ̀. God bless you, my brother. Gbogbo títì tí ọba ti dá lẹ́kọ̀ọ́ tí wọ́n dá tí wọ́n ti grade ẹgbàá dírẹ́sì wọn week tẹ́ ẹ bá pè wọ́n, wọ́n wù àwọn tí wọ́n ṣe sí.
Ẹ bá mi tọ́jú kọ́ńrèdè o. Ènìyàn lọ́wọ́ yẹn ní màmá rẹ̀. Kọ́ńrè, kọ́ńrè, kọ́ńrè. Àkọ́kọ́ àkọ́kọ́ mi àti ẹni lè ọmọ. Ààrẹ, ààrẹ, ààrẹ Olúwọlé mi Táíwò. Ààrẹ Olúwọlé.
Oníṣẹ́ bàbá mo rọwọ́ rẹ̀ nínú ayé mi. Ayé mi.
A fẹ́ fi àsìkò yìí kí gbogbo wa pátápátá wípé ẹ ṣé, ẹ kú ìdìde, a dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa níhò. On behalf of Ifá Hallelujah, that is Emperor Abdulyomi Mate, ẹbọra ọmọ tí ń gbénu rédíò dún yànmùyànmù. We want to say a very, very big thank you to everyone present here today. The program is about to start, and I have beside me here my boss, who's been in the industry for donkey years.
Ìyá.
I have the honor and privilege of working beside him.
Ìyá mi nìyẹn o. Ẹ jẹ́ kí a máa kí gbogbo apá kú dédé àsìkò yìí, torí pé ká kò kọjá pé kẹ́ni tá a fún ní ìwé ìpè kó wà láyé, kó nínáwó náà wà láyé, ṣe rí i pé Ọlọ́run fi gbogbo bó ṣe tóbi tó wọ̀n ni. Ọlọ́run yẹn nìkan lágbè gbogbo.
Orúkọ àádẹ́ máa fi ṣe àfihàn wọn. But one thing I need all of us to understand is that we are all absolutely important. We're all distinguished gentlemen and women. And if you believe in yourself, put your hands together for yourself.
A tọrọ àforíjì lọ́wọ́ ẹni tí kò bá gbọ́ orúkọ ẹ̀. Ẹlòmíà ní bò ń ṣe lóko tó tàbí lókì tó, wọn ò rántí dárúkọ òun. Ẹ má bínú o, orúkọ tó bá tẹ̀ wá lọ́wọ́ òun náà ni a máa pè. Àwa fi orúkọ àwọn tá a bá pè àfi kí ẹ̀yin tó kù tá a rántí pè pé a káàbọ̀ síbí.
Lákọ̀ọ́kọ́, a fẹ́ kí Dr. Olúwaṣeun Mẹ̀síọ́yè, Baálẹ̀ Reniwa New Makun City, Ìṣàgámù. Ẹ jẹ́ ká rí yín níbi tẹ́ jókòó sí, ẹ bá wa pàtẹ́wọ́ fún baálẹ̀ o. Níbo ni wọ́n jókòó? Ẹ máa bọ̀ níwájú sà.
Ah, bàbá máa bọ̀ mí.
Ẹnjìníà Kúnlé Ọláòkun, àwọn náà wà níbí báyìí. Níbo lẹ jókòó sí sà?
Ẹnjìníà Kúnlé.
Olúòkun, I beg your pardon.
Olúòkun.
Ẹnjìníà Kúnlé Olúòkun. Kábíyèsí o, mo ti rí orí adé tó wọlé. A kí orí adé tí wọ́n ń bọ̀. Asúnmọ́ba níwọ̀n 600, jìnnà sọ́ba níwọ̀n 800. Ẹni bá rọ́ba fín lọ́ba pa. Kábíyèsí o, ẹ káàbọ̀ sáàárín wa. Ẹnjìníà Kúnlé Olúòkun, where are you, sir?
Ẹnjìníà, à ń retí yín lókè ń bí.
Ẹ máa bọ̀ sà. Alhaji Lawal Adeleke.
Alhaji Lawal Adeleke.
Adeleke.
Má lè ṣòsì àtẹni tó ṣòwà nílé bá.
Dr. Idris Ajibade, PhD. Where are you seated, sir?
Ẹ jẹ́ kí dókítà náà
Please come on, come on, come on. We have to give honor to whom it is due. Ọ̀túnba Káyọ̀dé Adésínà, aka Alpha K.
Ọ̀túnba.
Ọ̀túnba Káyọ̀dé Adésínà.
Káyọ̀dé Adésínà.
Ibo ni wọ́n jókòó sí? Ẹ máa bọ̀ níwájú.
Bàbá ní kúrọ́tà ní ṣèké.
Ẹ má bínú sí mi, Alhaji Abdulateef Lawal. Alhaji Abdulateef.
Alhaji Abdulateef Lawal kí wọ́n bọ̀.
Ẹ má bínú.
Ah, bàbá, ẹni tó kọ́ ló lo ráìtì adìẹ tó fi kọ́. Yes.
A fẹ́ pe bàbá wa, Ààrẹ Ẹnjìnìà Olúwọlé Táíwò, bàbá wa Summit, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Ààrẹ, ẹ jẹ́ bá mi pa àtẹ́wọ́. Mo ní reason tí mo fi ní kẹ́ pa àtẹ́wọ́ yìí o. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ ní ṣòwò ṣọ́ọ̀tì o. Tí bá ṣàtì ní kẹ́ pàtẹ́wọ́, ẹ bá mi pa. Kí bàbá wa Summit kí wọ́n máa bọ̀, ẹ jọ̀ọ́.
Ẹgbẹ̀lẹ́ sà.
Ààrẹ Bọ́lájí Hasan Sasho. Ààrẹ Bọ́lájí Hasan Sasho. Mo ní wọ́n jókòó sí. Ẹ máa bọ̀ wájú sà. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Kábíyèsí o.
Kábíyèsí sà.
Kábíyèsí o, ẹ sà. Ẹ sà. Ẹ sà. Ẹ sà. Ẹsẹ̀ yóò sà. Ẹsẹ̀ yóò sà. Àgbẹ̀ sà. Ẹ. Kóònù fídíò mi, kóònù fídíò mi. Máa mú ọ wọlé ni o.
Àjí.
Ìyàwó Ifá ni o. Ibi ni. Let's
Ọdún 7 làkìlì fi mú ẹgbẹ́ lójókòó yìí nígbà tí ó tètè rìn. Ẹ̀gbọ́n wa ní ọlọ́jọ́wọ́.
Ẹ bá wa kí kábíyèsí, ẹ jẹ́ kí gbogbo wa ṣe kábíyèsí.
Kábíyèsí o.
His Royal Highness Ọba Dr. Aliu Razak Adisa Onímọ̀bà Onímọ̀bà Ẹkùn Akẹ́rẹ́ of Ọba Island. Àwọn àti Akírógun àwọn ni wọ́n jọ wá. Ẹ bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o.
Ọmọ bàbá wòlíì yìí la sábà.
Ọ̀gá tiwa nìyẹn.
General Manager.
Ẹni tí Ọlọ́run kó kọ́kọ́rọ́ Fresh FM Lagos lé lọ́wọ́, àtẹwọ́ yàdà torí tọ́lọ́hún. Ọdún ẹjẹ́ ṣe báyìí, ẹjẹ́ ṣe báyìí, ẹjẹ́ ṣe báyìí, ẹjẹ́ ṣe báyìí. Iṣẹ́ rí tá a bá ti mú ìsàkọ̀ tó tán, á tó mú sàkòsè. Ọ̀gá wa Táíwò tí a pè yẹn, ìbánkálẹ́lúyà ní gbàkejì wọn. Ìdí nìyí tá a fi pàtẹ́wọ́ fún ọ̀gá wa. Ẹ jẹ́ pàtẹ́wọ́. Ẹ oyè ọdún tá a lò láyé, ẹ jẹ́ fi pàtẹ́wọ́. Ẹ tí ó lọ ọdún, ẹ tí ó lò 30, ẹ tí ó lò 40. Àkíyèmọ̀ àtẹ́wọ́ rẹ ò tí ì tó lápá 70 lọ́fẹ̀ẹ́ ju sáyé ni.
Káfẹ́ afẹ́fẹ́ àsìkò yìí kí bàbá wa Alhaj Ejire Patira, olórin ni wọ́n o, wọ́n tún jẹ́ business mogul. Ẹ bá mi pa àtẹwọ́ gbogbo lẹ́jọ́ kò sí sà, ẹ máa bọ̀ níwájú sà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Olóyè Abdulateef.
Wájú bíbá.
Abdulateef, ẹ máa wọlé.
Alatik, Alatik, ẹ máa bọ̀ níwájú sà.
Alatik. Yes.
Small but mighty.
Kékeré olówó, igi owó tí so bí ata, ẹ̀ka tí ń bẹ lódò tí ń da búrú lọ kọjá pa bọ́bá dìde owó nínú lẹ́ẹ̀tọ́ mọ̀. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀túkún, ògbó ọmọ fògbójà kí wọ́n fògbó kà lókè, kémi náà fògbó kà sálẹ̀, kájọ fi ògbó kára wa. Ìlú tí wọ́n ti jẹ kàtá, ó tún mú ẹ̀kọ́ yẹn gá àwọn kan ní ọ̀kẹ́dùn àmì kéèyàn jẹ kàtá kó tún wá mú kọ.
Mo tún fẹ́ fi àsìkò ó lè gúnyàn dáadáa.
Fídíò.
Our darling sister Yemi Ajide, she's here. Ẹ máa bọ̀, kí lẹ lọ jókòó sẹ́yìn lọ́rùn fún. Àti bàbá wa náà Bídèmí Olúkú, ìyá wa Bídèmí Olúkú Ewu.
Àti Ẹ máa bọ̀ wájú bí.
Merry Christmas. Yèyé Olúwakẹ́mi Awónúgà Flẹ́ aṣọ òkè. Àwọn náà wà níbí báyìí. Àǹtí mi Ti ń ṣe nǹkan ayọ̀, ibẹ̀ lẹ ti máa bá wọn.
Yes, kẹ̀.
Tẹ́ ẹ̀ bá pè wọ́n, tó bá kọjá wá tún pè wọ́n ní ṣé mo ṣẹ́ ẹ́ ni. Ó fi ṣó pé èèyàn tó dáa ni wọ́n. The one we all love to call Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀, Aunty Dọ̀tun Emmanuel. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Ẹ jẹ́ kí
Ṣé wọ́n pè?
Ẹ jẹ́ kí à ń béèrè béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan. Ọ̀pọ̀ òun ń tà torí ẹ̀ wá síbí. Ó dà kó jẹ́ pé invitation ó wà lọ́wọ́ yín, síbẹ̀ náà ẹ̀ tí ì lè mọ tí àtorí ẹ̀ wá síbí. Oní nǹkan là á jẹ́ kó ṣe é. Tá a bá ń sọ̀rọ̀ Yọ̀mí Mátẹ̀ Ifá tó hallelujah. Mo ti rí bàbá wa olóyè Gani Adams, bàbá ti wà ń bí o, bàbá ti wà ń bí o, bàbá ti wà ń bí o. Ẹ jẹ́ kí bàbá ọmọ bọ̀ lókè ń bí o.
Ibà Gani Adams, wọ́n ti ń wọlé bọ̀, wọ́n máa gbé wa. Ààrẹ Ọ̀nà Kakanfò ti gbogbo ilẹ̀ Yorùbá káàkiri.
Nígbà tí à ń retí wọn lókè, à ń sọ̀rọ̀ Ifá hallelujah ní tiwa Ọlọ́run fún un, ní tẹríba Ọlọ́run fún un, ní ká kíyàn ní kí ọmọlúàbí Ọlọ́run fún un. Ifá kì í gbéraga ní ti ọpọlọ àti làákàyè Ọlọ́run fún un, ó sì tún kàwé ní ti àgbékalẹ̀ Ọlọ́run fún un. Kí Ọlọ́run ọba mi ìbàyè kó má fi pa wá lẹ́kún, kọjá ká lè rí ọmọkùnrin náà pẹ́. Ó ní ìkọlà àjẹ́ ó ṣe é. Ẹ jẹ́ kí n pè Yes.
Bàbá tí ń wọlé bọ̀ báyìí.
Sọrí iṣẹ́ tó pè ní ta ló ti wá kọ orin náà, ta ló ṣe àgbékalẹ̀ iṣẹ́ rẹ̀? Ẹ à ń pè wọ́n ní.
Kakanfò ti gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà.
Kábíyèsí o.
Ibà Gani Adams Abiodun Ige Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Kábíyèsí o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn o.
Wọ́n sì ní àpọ́sù.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Ìgbé kaka ẹ̀bìtì kaka ẹ̀bìtì tí ògbójú ò lè pàmì. Ẹ wọ́n bá ń jà wọn lówó ẹ bọ̀. Olóyè Gani tí ń bá wọn jà, ó tún gbó ní ìdúró bàbá wọn kọjá lọ. Bí yẹn bá burú wọn gbé fájá. Àlọ́ aṣẹ́jú bá bó tó tó kò tó lú ọ̀sán ló bẹ́ sí. Èèyàn ní sọ̀kun ọ̀nà bíi alárìnà ká. Ẹ ní tètè kú. Ẹni ọba ní ẹkú igi ńgbẹ kì í rójú yọwé, òkú àgbẹ̀ ò ní yọmọ. Abẹ́rẹ́ ajá àwọn ìrójú òun sọ. Kájẹrẹ rójú komi dúró lọ́wọ́ fẹ́ irọ́ ní ẹ̀là ìlẹ̀kẹ̀ wọn ìrójú bíbọ̀ ló kù. Lógun ọlọ́fin Ọbàtálá agẹgẹ tiẹ́lẹ̀ ẹ̀kú kòkò fẹ́ rí kọ́mọ gbé ọlẹ́kẹ̀ gbogbo àwọn ṣẹ́bi. Ẹni ọjọ́ òkú ọmọ 10 lọ́lọ́wọ́ fún ikú ọ̀pá méjì yòókù mẹ́jọ. Sàmànà ọ̀pá méjì yòókù mẹ́fà, àrà ọ̀pá méjì yòókù mẹ́rin, lákàáyé ọ̀pá méjì yòókù méjì. Kábíyèsí kú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ lọ́jáwé oyè ní bàbá lórí wọ́n lẹ́ni oyè tọ́ sí nìkan ẹ̀jẹ̀ àgbè fún ẹni adé bá tọ́ sí ẹ̀gbádé sórí ẹ̀. Ṣé ká sì wọ́n tara wa jẹ? Ọ̀tọ̀lẹ́jà ọ̀tọ̀lẹ́jà, owó ẹ̀dá ọ̀tọ̀, owó ẹ̀dá, owó ẹ̀dá ọ̀tọ̀ lórí. Kábíyèsí o, ẹ bá wọ́n wọn ní àtẹ̀wọ́lẹ̀ kan sí.
Ẹ káàbọ̀ sà, ààrẹ.
Kábíyèsí káàbọ̀.
Ẹ ṣé gan-an ni.
Ààrẹ ọmọ arógun Kábíyèsí sà.
Bí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe ń jókòó, òun náà ni ọ̀gá wa pátápátá, ọ̀gá tèmi, Dr. Ambrose Olùtayọ̀ Ṣómìdé, wọ́n ti wà láàrin ìfọ̀ àbáyé, the CEO Smile FM.
Àtẹ́wọ́ yìí dà torí tọ́lọ́.
Wọ́n ti wà pẹ̀lú wa níbí.
Àtẹ́wọ́ yìí dà.